Fi mí sílẹ̀, ẹ̀yin náà tún tutọ́ sí mi lẹ́nu.
Bàrà, ẹlẹ́dàá tọ̀dọ̀ tiẹ̀ ń bá ìwọ sọ̀rọ̀, ìwọ bínú kúrò níwájú ẹlẹ́dàá tiẹ̀. Ṣé ọ̀nà òkè mìíràn lẹ́yìn ẹlẹ́dàá tiẹ̀ ni?
Filẹ̀ kọbì, filẹ̀, kò ní gbọ́, kò ní gbà. Bàrà, kójú rinjú. Tó bá wá jẹ́ pé o ò lè yí ìpinnu tiẹ̀ padà lọ́dọ̀ amọ̀nà, èmi akéde mo kọ́ ẹ́ ní jígì tèmi.
Akéde.
Ẹ kọ̀ mí ní jígí.
Mo kọ́ ẹ́ ní jígì tèmi pátápátá.
Ẹ kọ̀ mí ní jígí. Ó ṣẹ̀ṣẹ̀ wá lanu sí mi báyìí pé gbogbo ọ̀yẹ̀là pátá ló kọ̀dí sí mi. Gbogbo ọ̀yẹ̀là ń sọ pé èmi ṣe oore òdì fúrújú. Kò burú, ẹ̀yin náà wá ní ẹ̀kọ́ èmi ní jígí. Tí ọ̀yẹ̀là bá ṣe gbé, màá lọ, màá máa lọ ayé mi.
Filẹ̀, jẹ́ kó máa lọ sínú ayé.
Akéde.
Kọ́bì, jẹ́ kí bàrà máa lọ sí ayé mi.
Dákun, má jẹ́ kó rí
Ẹ wo bí ọlọ́kọ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ẹlẹ́dàá mi. Èmi fẹ́ máa lọ ayé mi. Ọrùn ọ̀yẹ̀là ti mú mi. Máa lọ,
máa lọ sí ayé mi. Jẹ́ kó lọ sí ayé mi.